Rúkèrúdò tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórílẹ̀‐èdè Ghana, léyìí tó ní í ṣe pẹ̀lú ìpè tí àwọn ọmọ orílẹ̀‐èdè náà ń pè. Wọ́n ń sọ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní Ghana, kí gbogbo wọn digbádìgbọ̀n kó kúrò nílùú àwọn. Ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́ o. Bọ́mọdé bá ṣubú, á wo wájú, bágbà bá ṣubú, á wẹ̀yìn wò. Ìpè tó ń pè yìí pé kóníkálùkù dọ̀mú ìyá ẹ̀ mú, ẹ padà sílùú yín. Ṣẹ́yìn náà rántí ìgbà tí Nàìjíríà ní káwọn ọmọ orílẹ̀-èdè Ghana padà sílùú wọn, Ghana must go. Bá a bá dẹ̀ wo dídùn fọ̀n àhọ́ra dé egun. Kò dùn mí, kò dùn mí, àgbàlagbà bú ọ̀pá lẹ́ẹ̀mẹ́ta nítorí iyán alẹ́ àná. Báwọn ọmọ orílẹ̀-èdè Ghana bá ní Ghana must go ti lọ, ìyẹn ti kọjá lọ àbí? Kí ló wáá fà á ní 2025 tí wọ́n ń sọ pé ẹ̀yin náà ẹ padà sílùú yín tẹ́ ṣe nílùú wa tó gẹ́ẹ́? Eléyìí dàbí kéèyàn máa ti igi gún egbò tí ò tí ì jiná ni. Pàápàá jùlọ fáwọn tí wọ́n bá rántí bí gbogbo ẹ̀ ṣe gbóná jọyìnjọyìn láàrin Nàìjíríà àti Ghana. Ìpè táwọn ọmọ orílẹ̀-èdè Ghana ń pè yìí kì í ṣe wípé wọ́n kàn ń pe ìpè lásán. Ẹ dẹ̀ má jẹ́ ká fojú wò ó gẹ́gẹ́ bí wàhálà láàrin orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan, tó bá yá wọn á yanjú ẹ̀. Àbí ká fojú wò ó bíi pé ṣe bí àwọn aráàlú lọ́jọ́ ń tahùn síra wọn. Ìgbà tó bá yá, oníkálukú á ṣáà mọ ohun tó ń ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ ká wò ní láti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Orílẹ̀-èdè mélòó nílẹ̀ adúláwọ̀ ni wọ́n lè gba ètò ara wọn jẹ́? Orílẹ̀-èdè mélòó nílùú adúláwọ̀ òun ni wọ́n lè sọ pé ìṣọ̀kan jọba láàrin orílẹ̀-èdè méjèèjì? Lẹ́ẹ̀kan sí i, wàhálà yìí òun ló ń tú àṣírí pé ìṣọ̀kan ò dénú nílẹ̀ adúláwọ̀. Gbogbo ìṣọ̀kan tí wọ́n ń pariwo ẹ̀ lórí irọ́ ni, orí pépà lásán ni. Ìfẹ́ afẹ́dìyẹ ò dénú láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Ghana. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà ńbẹ̀ tí wọn ò bá níwèé, kí gbogbo wọn máa lọlé wọn. Ṣé bá a níyẹn dà? Ẹni tí ò bá ti níwèé kó padà sórílẹ̀‐èdè ẹ̀ kó lọ ṣèwé, àníyẹn bófin orílẹ̀‐èdè mu. Èwo tún wá ní wàhálà ọmọ Nàìjíríà tí ẹ ti pọ̀ jù? Gbogbo ọjà ló ti jẹ gàba lé. Wọ́n ti lé gbogbo àwọn ọmọ onílùú kúrò. Àwọn ló ń ṣe gbogbo òwò. Òwò tó tún wá ń ṣe yìí, àwọn kan nínú wọn ti wá sọ ọ́ di òwò màdàrú. Wọ́n ti sọ ọ́ di gbájúẹ̀ jìbìtì. Wọ́n ń lu àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ní jìbìtì. Àwọn èèyàn ò dẹ̀ ní mọ̀, wá ní ṣèbí Ghana ló ti lu àwọn ní jìbìtì. Lẹ́yìn èyí, àwọn míì àti ẹ̀tún ní ẹ tí ẹ gbàlú yín lọ àti ń pọ̀jù, ẹ̀jẹ̀ àsẹ̀mí, kí lẹ̀ ń wá kiri, kí lẹ̀ wá ṣe ń bí? Lé ní méjì mẹ́ta mẹ́rin. Àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yìí ó wá di nǹkan tó ń búrẹ́kẹ́ sí i, wọ́n máa sọ di ńlá. Ọ̀rọ̀ yìí wá pọ̀ débi pé àwọn orílẹ̀-èdè méjèèjì, Ghana àti Nàìjíríà, wọ́n ti gbé pẹrẹkẹ ìjà kaná tó jẹ́ pé àjọ ECOWAS, AU, wọ́n nílò láti máa ṣèbéèrè lọ́wọ́ àwọn méjèèjì pé kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ wà rọwọ́. Wàhálà yìí ò mà déédéé bẹ̀rẹ̀. Mo sọ fún yín pé ó ti ń ṣẹlẹ̀ láti ayébáyé. Ṣebí yẹn Nàìjíríà versus Ghana, ṣé ẹ rántí xenophobic attack ní South Africa, níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ míì tí wọ́n ti ń pa wọ́n nípakúpa? Bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Ghana àti South Africa, àwọn náà wọn ò gbàtọ́ ara wọn jẹ. Bí wọn ò ṣe gbàtọ́ Nàìjíríà jẹ, wọ́n rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn tí wọn ò fẹ́ kí wọ́n jẹ kí wọ́n yó. Wọ́n rí wọn gẹ́gẹ́ bí àwọn tó dèlùú wọn tí wọ́n wá gba gbogbo mùdùnmúdùn lọ́wọ́ àwọn. Wọ́n rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn tí wọn ò jẹ́ káwọn ṣòwò jèrè kérè oko délé. Wọ́n rí wọn gẹ́gẹ́ bí aráàta. Bẹ́ẹ̀ kẹ̀, gbogbo wa wà nílẹ̀ adúláwọ̀ yìí, African continent la wà. Tí a bá dẹ̀ tètè kí ọwọ́ ọmọ bá ṣọ́, ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ dàrú o. Ó ṣeé ṣe kó di ìtàjẹ̀sílẹ̀. Bọ́n ṣe bẹ̀rẹ̀ xenophobic attack rèé o.
Nígbà tí mo bẹ̀rẹ̀ fídíò yìí, mo sọ fún yín pé Nàìjíríà náà ti ṣe tiẹ̀ o, Ghana must go. Àlọ́ ti lọ, àbọ̀ ti bọ̀ báyìí. Tó bá jẹ́ pé àwọn tó ṣe é nígbà náà wọ́n ń ro ọjọ́ ọ̀la pó mà ṣe é ṣe káwa náà máa lọ Ghana àbórílẹ̀-èdè míì, bóyá àwọn ìbá má ti ṣe bẹ́ẹ̀. Ní 1980s, 1983 ní pàtó, lábẹ́ ìdarí ààrẹ Shehu Shagari, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè tó wá láti gúúsù ìwọ̀ oòrùn Áfíríkà, West Africa, tí wọn ò níwèé kán padà sílùú wọn. Wọ́n lé wọn kúrò, wọ́n lé wọn ṣíàṣíà. Ọ̀pọ̀lọpọ̀ wọn kẹ̀dẹ̀ rèé, ọmọ orílẹ̀-èdè Ghana ni wọ́n. Kìdẹ̀ ṣègbà àkọ́kọ́ rèé o. Ní 1969, Prime Minister Ghana Kofi Busia, òun náà ní àwọn tí wọ́n lé ní 500,000 people tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ míì tó ń gbé Ghana, ó ní kí gbogbo wọn jáde ní Ghana lọ́ranyàn. Ṣe rí i pé ó ti ń lọ díẹ̀díẹ̀ nìyẹn? Ìṣẹ̀lẹ̀ 1969, ìṣẹ̀lẹ̀ 1980, 1983, ó tún sì ń jẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ ní 2025. Ìyẹn ni pé iyán 20 ọdún a máa gbóná fẹlifẹli. Ghana must go, xenophobia o, ẹ kúrò nílùú wa o. Ṣé bá a ṣe máa máa bá lọ rèé nílẹ̀ adúláwọ̀? Ìgbà wo nílẹ̀ adúláwọ̀ fẹ́ wà níṣọ̀kan? Ìgbà wo laláǹgbá ò ní í yé sí nínú ògiri wa? Ògiri yìí ti lanu tipẹ́. Kí ni sìmẹ́ǹtì tá a fẹ́ lò tá a fẹ́ fi dí i? Báwo ni gbogbo àgbáyé ṣe máa máa wò wá nígbà táwa fúnra wa tá a gbà tọ́ ara wa jẹ? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ l'African Union, ECOWAS, West African Bloc, kinní kan kinní kan. Ǹjẹ́ gbogbo ń tà ń ṣe yìí ṣáà ń gbọ́ síra wa lẹ́nu ṣá? Orílẹ̀-èdè mélòó lọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè wọ̀ láì ṣe pé ó ń lọ ń tò fún visa nílẹ̀ adúláwọ̀ o? Kì í ṣe pé ó ń lọ lu ọba o. Abẹ́ mọ̀ pé Egypt náà, African country ní Egypt, Morocco, African country ni. Ṣé ẹ máa fi wọ́n wé Nàìjíríà? Àbí ẹ̀yin ò ń gbọ́ pé bọ́ bá fẹ́ lọ àwọn orílẹ̀-èdè wọn, a máa ṣe àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ bákan bákan? South Africa, Africa lòun náà wà. Rwanda, Africa ni. Gbogbo àwọn orílẹ̀-èdè tí mo kà á lẹ̀ yìí, mélòó nínú ẹ̀ ló jẹ́ visa free? Mélòó nínú ẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè tó kù láti ilẹ̀ adúláwọ̀ ń gbé lálàáfíà? Lóòótọ́ ń dàbíi pé Ghana ni wàhálà ti ń ṣẹlẹ̀ báyìí, àbí? Àmọ́ ẹ jẹ́ á wò ó, nílẹ̀ adúláwọ̀, ibo gan ló rọrùn, ibo gan ló nísinmi? Ṣé Sudan ni, àbí Mali, àbí Togo, àbí Nàìjíríà? Àbí níbo gan ni wàhálà ò ti sí? Níbo gan lọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti lè sùn kó fẹ̀dọ̀ lórí òróǹro kó sinmi? Mo ti sọ ṣáájú pé wàhálà Ghana àti Nàìjíríà yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Àmọ́ àsìkò tí wàá tó báyìí kí gbogbo wa rí i wípé bá a bá dira wa lóṣùṣù ọwọ̀, àní tètè kàn án. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àdira wa lóṣùṣù ọwọ̀, ìkọ̀ọ̀kan lọ́mọ ọwọ̀ ń yọ o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa rí láàrin àwọn orílẹ̀-èdè tó kù. Bẹ́ẹ̀ dẹ̀ ní Áfíríkà ṣe máa rí láàrin àwọn kọ́ńtínẹ́ǹtì tó kù. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o. Bó bá dénú ẹ̀ kó dodindi, kí gbogbo wa mọ bá a ṣe máa gbé lálàáfíà. Àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan kọ́ mọ bí wọ́n ṣe máa ṣàtúnṣe gbogbo ohun tó bá pè àkíyèsí oníkálukú sí. Ẹ má jẹ́ kí wàhálà tún bẹ́ sílẹ̀ o. Ẹ má jẹ́ káwọn èèyàn sọ ẹ̀mí wọn nù kí gbogbo wa tó jí gìrì sí nǹkan tó yẹ ká ṣe. Dámilọ́lá Ayẹ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ like, ẹ comment, ẹ share fídíò yìí. Àwọn nǹkan wo lẹ ti rí tó jẹ́ ìrírí láwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ míì? Ẹ fi sábẹ́ comment yìí. Àwa láà máa wá o, ẹ̀yin láò máa bá. Ó dìgbà kan ná.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórí 7 ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.